Jìgìjìgì mo rọ̀rọ̀ kan tó ẹ̀yin rúmọlẹ̀ ṣé ẹ kó ojúmọ́. Ajẹnimátàṣe lórúkọ tá à ń pè ìdùn. Ẹni tó bá sọ àsùnpìyè tẹ̀fọ́n bá jẹ́ kò lè mọ̀ pé ẹ̀fọn kọlù. Ẹni tó bá lọ sóko tí mìrìnmìrìn bá jẹ́ ìyẹn tí wọ́n pè lẹ́mìrín bí ìgbà tó bá ní popo lámọ̀bòyàn.
Bàbá, a máa kó ọjọ́ mẹ́ta yín lè má máa wá lẹ́sìn nílẹ̀.
Bàbá ẹ̀gùn.
Àyìn a máa kó ọjọ́ mẹ́ta.
Ẹ pẹ̀lẹ́.
Jẹ́rìí bàbá, ìyá máa ti jẹ̀mí tó bàbá pọ̀, á máa pọ̀ gidi.
What?
Ìyá máa jẹ́rìí, ajá tí ìyá jẹ̀mí, èmi á là pàṣẹ tí màá máa jẹ ni. Ajá ajá ọjà ń kọ ẹ̀mí àgbẹ̀. Ṣé mo pé ìyá wọ́ mi gidi? Ẹ̀yìn kẹta.
Lásìkò tó dọ́dẹ̀ mi fọ́yánmu yìí, ayé rẹ ti gbòmìnira.
Bàbá máa jẹ, jẹ́ ìkẹta máa máa fẹ́. Ẹni pé máa fẹ́ máa ṣògowó.
Ó mọ̀ pé lásìkò tí Nàìjíríà ti gbòmìnira láti bẹ̀rẹ̀ ìyà jíjẹ.
What?
Àmọ́ ìyà ti dópin lórí rẹ̀.
Ah, bàbá máa jẹ́ máa máa dúpẹ́ o.
Ìwọ fẹ́ so ògùn owó.
Ẹ ẹ wọ́n máa ń pe kíníkíní ajá bìtìbìtà.
I love you.
Ajá bìtìbìtà.
Wàá lọ wá wèrè Haúsá wá, wèrè àbókí. Ló lọ rè wá wá.
Nígbà tí máa máa tiri.
Ó wọnà ọjà ni ọkọ lọ sílẹ̀ Haúsá náà, ọkọ lọ wá wèrè wá. Ó sọ pé ibo ló ti fẹ́ rí. Sẹ́mi inú bọ̀ wá wèrè Haúsá jáde ni. Wọ́n mò ń lọ sọ́dọ̀ àwọn orúmọlẹ̀, mo fẹ́ lọ fún wọn ní Maggi, sorry, mo fẹ́ lọ fún wọn ní ògógóró mu.